Still on justice for Mohbad, my people, hey, hey, Wunmi Cynthia Adebanjo don run o. My people, no be small thing. Make una come hear another update. Everywhere don burst, everywhere don sakraku. Hey, matter don tie wrapper. Make I no take much of una time, guys. Make una come, make una come hear another mind-blowing update. Still on justice for Mohbad. No justice, no peace. My people, make we gather, make we watch am together. But before then, I still remember una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Bóyá gbóhùn sókè, ọkọ mi, olówó orí mi. Oya.
Ẹ̀hẹ́n, àwọn yẹn ni mo fẹ́ máa gbọ́.
Oya, babe.
Nothing dey happen. Nothing dey happen.
No shaking, no lele.
No lele o.
No shaking. Kàn gbé síta jù bẹ́ẹ̀.
Ṣé o play voice wọn àbọ̀? Ṣé ọkọ ẹ wà ń bẹ̀ àbọ̀ play voice ni?
Wọ́n wà lórí phone. Wọ́n wà lórí phone live. Wọ́n wà lórí phone.
Tó bá fẹ́ selfie, àtún fún wọn sẹ̀. Wọ́n yọ wọ́n wáyìn.
Ọkọ mi, wọ́n ti gbé fọ́tò àwọn ìbejì ẹ síta o. Àwọn ìbejì ẹ ọ̀.
Ìjà ọmọ mi, ìyá, ìyá, ìyá. Ṣọ́ tó fẹ́ ọfẹ́ píjọ grandma mi tó ti kú.
Láìkì sí àyẹn, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ gbọ́, ṣe fẹ́ picture òkú ọ̀run? Ṣe fẹ́ rò òkú ọ̀run?
Àwọn amukun mẹ́kọ̀ọ́, àwọn tí wọn ò níṣẹ́. Aláyé kan gbogbo àwa rí ní ni. Ẹ máa ṣe lẹ́yà káwa máa ṣoríire táwa ráyè ni ayé wa dà. Ọ̀gbẹ́ni, ẹ ká bọ́lẹ̀ ń bẹ̀jọ àwọn ilé ìkẹ́. Àwọn tí wọn mọ̀ ní tó kàn.
Àbí o, àbí o.
Daddy J nìyẹn, àwọn ò gbọ́ kankan, àwọn ò gbọ́ kankan.
Àwọn ọgbọ́n kankan.
Àwọn ògbọ́n kankan, má gbọ́n kankan. Brọ́dà mi, wàá gba yìí, brọ́dà mi, shop knuckle, shop knuckle.
Bàbá, ẹ kú
Wọ́n ti gbé ilé tí lọ. Ẹ ṣé gọjàre, brọ́dà mi. Ọlọ́run ní dalé irú àtọ̀nà yín. Ọlọ́run ní dalé irú lágbára Ọlọ́run. Ilé yín tó dùn yìí, Ọlọ́run ní fìkúrú sílẹ̀.
Ẹ ṣé gan bàbá, ẹ kú àdúró tí o, ẹ ṣé gidi gan.
Àwa nìyẹn.
Okay babe, we talk later, we talk later.
Ẹ̀yin tẹ́ ń bú mi gba Kàrímọ́, ṣe rí pọ́pẹ́ ló end story mi? Àṣàwọn èèyàn wò wá. Ọkọ Kàrímọ́ dúpẹ́, ó ní mo kú àdúró tí ọpẹ́ ló end story mi o.
Àbí o.
Ọpẹ́ ló end story mi o.
Ayé wa dà. Ayé wa dà.
Ọpẹ́ ló end story mi o.
Ẹ tún dig more, ẹ dig more, keep digging. Mo ti bá yín forward ẹ̀ sọ́kọ mi, torí ẹ̀ ló ṣe pé ó ní à ó ní wèrè làwọn eléyìí náà. Keep digging, keep digging. A máa fàyè yìí ṣe tatata lálẹ́ yìí. Ọkọ mi ti jáde, orí tèmi off lálẹ́ yìí.
Tó yà ṣe tatata tó ṣe tó tó tó.
Ẹ ti ya wèrè.
Sọjí tìtì.
Ẹ ti ya wèrè. Ẹ bẹ́ẹ̀ náà fẹ́ ru ọkọ mi, ọkọ tó dúró ti ìyàwó gbágigbági, adúró tì ní lọ́jọ́ ogun lé.
Mama dá olóhùn.
Ẹ kú ètò sà.
Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́, adúró tì ní lọ́jọ́ ogun lé.
Mo tẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ ìbejì yẹn lẹ́ẹ̀kan yẹn ni mo ṣe ń pè é. Wípé kí mummy jẹ́ kọ́ má bọ́dà tí wọn kọ́ máa wò ó tí wọn tó bá tẹ̀ pọ̀ kan náà ló bá bìbejì nǹkan, kí ni tiwọn?
Ó máa tó bá jẹ́ ọkọ ẹ̀ náà ló bí, ó máa welcome wọn sínú ilé náà ni.
Ooo.
That means pé
Ìbejì tó bá jọkọ mi ló bí, ó fi wọ̀ mí pé bèjì pọ̀ lára rẹ̀.
Ó ṣó ó jẹ́ kó yé Kàrímọ́ pé possibility wà kí Kàrímọ́ bíbejì.
Ẹ kò yé yín ni. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Àwa dẹ̀ wà, àwa family.
Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ìyá ọkọ mi ìbejì.
Ó tẹ̀ sí pátá.
Ìyá ọkọ mi ìbejì. Àbúrò ọkọ mi bí ìbejì. Èmi náà máa bí ìbejì nìyẹn. Ìbejì pọ̀ lé wọn gan. Mother in law mi, ìbejì ni wọ́n. Àbúrò ọkọ mi bí ìbejì. Definitely èmi náà sì máa bí ìbejì. Ẹ ti ya wèrè. Ẹ rò pé ẹ máa get to àwa aláwo gbọ́ kọ̀kọ̀. Ìgbà tí mo ti fẹ́ apologize, mo ń sọ̀rọ̀ yẹn lọ lẹ́ẹ̀kan, ìjọ́ tí mo ti fẹ́ apologize fún bàbá, lọ́kọ mi ti ní, "Babe, this is not going to be easy." Mo ní, "Yes, but I need to do the right thing." Mi ní fi àìmọ̀dí, mi ní filẹ̀ fáwọn ọmọ mi. So we were in this together. Ẹ keep digging, Ẹ keep digging, ẹ fẹ́ kú.
Bó bá ṣe ń dig ní ló máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀.
Bá ti ṣe tí Ọ̀gá ẹ ibo ẹ Island ni bọ̀dà láti Island lẹ́wà àbí? Ṣe bá Island lẹ́wà?
Yes.
Bọ̀dà láti.
Yes.
Tí Pàṣọ bá máa sọ̀rọ̀, á ní Agége lọ. Tí Pàṣọ bá máa kí àgbẹ̀dẹ, á ní Agége lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ Island lọ̀gá wà. Tọ́gá bá ti ṣe ṣóòtọ́, èmi náà wá freshen up.
Wà wá ṣáná sí loud.
Bí wọ́n kẹ́ wá múra sílẹ̀. Aṣáná wá ṣe rìhásà sílẹ̀, wàá fẹ́ kú lálẹ́ ẹ, wàá fẹ́ kú lálẹ́, wàá fẹ́ ké kú dé o aṣáná.
Kárìmọ́. Ó promise mi, ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ láàárọ̀ yìí, ṣó ti gbọ́? Má lọ sọ́dọ̀ ìyá ẹ̀jọ̀ tó bá ti ṣe show, tó bá ti ṣe show jọ.
Ṣé ẹ mọ̀ pé bá ṣe mí kan tún sọ̀rọ̀ lọ́bẹ̀ ni bọ̀dá láti wọ́n bọ́ ẹ̀yìn náà, bá ṣe ń ṣe show ń bì báyìí, wọ́n wá record ẹ̀, wọ́n lọ gbé fún Tóyìn Peperempe, ìyẹn wá ń bú èmi àti yín, but mi kàn fẹ́ tún sọ̀rọ̀ lọ síbẹ̀ ni. Èmi ti gbọ́, èmi máa ń gbọ́ tó bá bá mi sọ lẹ́sìn, mo ti gbọ́.
Olójú ẹni tó lè bú èmi tèmi lè dáhùn.
Ṣe get.
Ṣé orí irú yẹn tó jẹ́ pé sickle cell ni orí bóyá rí mi ò lè kò lè bú èmi kémi dá lọ, èmi tí mo tí mo fúlákà ó dẹ̀ ti mọ̀ mí.
Bọ́dà Ṣé mo Kéènì ni mo ṣe Rí mi ì rí lady yẹn rí o, mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀rí, èní ni mo ṣẹ̀mọ́ ẹni tó ń jẹ́ Tóyìn Peperempe, ó dẹ̀ ti ń bú mi tipẹ́.
Ló dà pọ̀.
That is what nǹkan tẹ́yìn èèyàn ò mọ̀, òun búyàn tí ò wá fún ẹ náà sì mo ṣẹ̀ rójú ẹ̀ báyìí, mo wá òkè lè.
Ẹ̀kọ́ nítorí ẹ̀ náà ni mo ṣe dìbò níbo mo ti bo mo ṣé mi rántí pé ó rí where is this?
Ilé ọmọ Ọmọ alátìká.
Àwọn náà ń struggle wá wo show mi, wọ́n máa struggle wá wo show yìí ni tó sure wọ́n máa struggle wá wo.
Ológun àná ni ẹ̀mí ní fún ẹ látẹ̀ńṣọ̀n. Ẹ mọ nǹkan tí máa ṣe ẹ wọ̀ túnba, ó ti ké kúkú, ó ti tọ̀ sí ṣòkòtò, ó ti yàgbẹ́ sí pátá dánwò lórí ọ̀rọ̀ mi, mi fún látẹ̀ńṣọ̀n. Tẹ bá notice mi ń sọ pariwo ọ̀túnba because mi ní jẹ́ kí wèrè kan ológo to go, mi ní jẹ́ kó fògo kó fi mí pa rice ṣẹ́gẹ̀t. Pinky fẹ́ di blogger, ó fẹ́ máa gbẹnu sí mic, ó wá fẹ́ gather crowd ló ṣe wà restless. Ṣó yí ẹ? Ẹ máa gbé síta o.
Kàrímọ́.
Ẹ máa gbé síta.
Mo ti Zelle ẹ ní $200, ó bá mi wò kó má lọ hang o. Bá mi send ẹ̀ sí ọkọ ẹ̀ fún Christmas bonus.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Orí ibi náà ni grandma ti máa dúpẹ́. Wow, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ma. Ẹ hold on ma. Ah, ẹ fẹ́ kú sẹ́. Nǹkan ṣẹ́rí, nǹkan tó ń ṣàwọn people yìí ni pé opposite side nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family làwọn ìyá Wùnmí ń sọ fún wọn lọ́ ṣe gbé sórí bẹ́ẹ̀ yẹn.
Light on. Light on.
Ẹ ṣé gan ọmọ mi láìtàn, ẹ ṣé, mo dúpẹ́ mà ọ́n. Ẹ jẹ́ ń pe grandma.
Light on.
Mo wà ń bí sẹ̀.
Ẹ check message yín.
Ok.
Ẹ jẹ́ mo ti ń pè yọkọ mi. Ẹ ṣé gan mà.
Ìyá alálùbáríkà.
Wèrè púpọ̀ nínú yín, ẹ lè gbé fóònù pé ọkọ yín. Ẹ ti fi pé ẹ ti fúnra yín lépè.
Tọ́ni ni. Tọ́ni ni.
Ok. Mo ti thank you.
Ẹ tẹ bá Hello grandma. Hello. Ẹ káàsán mà.
Ìyọkọ bí ìyá.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ wà lórí afẹ́fẹ́, wọ́n ń gbóhùn yín o. Nínú àwọn ìyá mi kan tó ń bá wa dá sọ. Ẹ hold on grandma, ibi tó ti lè. No, grandma, ẹ hold on, ibi tẹ́ ti lè sọ̀rọ̀ ni. Nínú àwọn ìyá mi kan tó dúró tì mí, tó dúró tì mí, tó sọ pé sẹ́ àwọn ò ní fi mí lẹ̀ pẹ̀lú.
Ọlọ́run á bá mi dúró tì wọ́n.
Àmín, àmín. Wọ́n wá.
Ọlọ́run á dúró tì wọ́n, ojú òní tì wọ́n.
Àmín, àmín.
Ẹ wòye ọkọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
So wọ́n wá ní kí n fún yín.
Mo máa ń gbọ́ ẹ dáadáa.
Wọ́n wá ní kí n fún yín ní owó kan.
Wọ́n ní.
Wọ́n ní kí n fún yín lówó. Owó yẹn lówó Nàìjíríà ó lé ní 200,000 ṣá. Mo wá fẹ́ kẹ́ dúpẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mà, mo fẹ́ kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Kó tó di pé máa dúpẹ́ yẹn, Kàrímọ́.
Má.
Ṣé o mọ̀ pé ohun tó bá kún ẹ̀ kàn mí?
Bẹ́ẹ̀ ni mà, mo mọ̀.
Mo máa ń sọ tí máa wá ṣubú ẹ̀, ó jẹ́ tèmi, ó jẹ́ tọmọ mi. Ṣùgbọ́n tí máa wá oríire ẹ̀, ó jẹ́ tèmi, ó jẹ́ tọmọ mi. Bí fúnbò ní àárọ̀ ìyá láàárọ̀ yìí, mo ti sọ bá yá kejì, mo fi bá sọ̀rọ̀, náà ní kò sọ̀rọ̀ sí, mo fi bá sọ̀rọ̀ pé jẹ́ kí wọlé mọ́tò mi. Mo ní ìyá àbèjì kó o gbọ́dọ̀ kágbá lára Kàrímọ́ ni. Mo ní kò sí ọ̀yàwó tó bá ti dúró tọmọ mi, ìyàwó mi ni, ọmọ mi ni.
Anything tí ọkọ ẹ bá bi ẹ́ léèrè, tó o bá ní bá mi sọ, tí n bá ní máa fún má pọ̀jù mọ́. Àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń móríyá mi nìyẹn, ṣùgbọ́n wọn ò kì í ní sùúrù tàbí mọ́ ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, má bínú sí mi.
Grandma, mi ìbínú sí yín. Grandma, ìyẹn ti lọ. Màmá mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ àwọn wèrè yẹn. Mi ìbínú, mi ìbínú, ó ti lọ, ó ti lọ.
Mo lè promise ẹ pé kò sí nǹkan tó jọ mọ́.
Màmá.
Tó o bá sọ pé sọ fún mi ń sìn pé.
Ẹ mọ̀ kẹ́ àwa ti sọ fún yín kó máa pè yín. Ẹ bá máa gbé aago wọn débi pọ́n máa sọ pé wọ́n ń record yín. Àwọn ò fẹ́ kán record yín, kán wá lọ máa lò ó lórí burúkú ni wọ́n ṣóye yín.
Lánàá, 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 bí mo ti ṣe pé bóyá call yẹn ṣe pípẹ́ yẹn ṣe wọlé, mi ò wá sọ̀rọ̀, mo dákẹ́. Mo wá ń gbọ́ yí pé ìyá ọkọ Kàrímọ́ ti wà lórí fóònù, ó yá ọkọ̀ kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu, ayé yìí dẹ̀ máa bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó máa bàjẹ́ ni.
Ayé wọn dẹ̀ máa bàjẹ́. Ọmọ mi ṣe pé ẹni kínú mi dùn sí yín. Mo ti ṣe gẹ́gẹ́ bí abiyamọ síwájú. Èyí tó bá yẹ ṣe bọ́ sí mi lọ́wọ́ pé bóyá mi mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ tó bá pè mí, èpè ńlá ni máa gbé wọn ṣẹ́. Káńtó tèmi náà bá tẹ̀sí pọ́tọ́ ti lè sọ̀rọ̀ tí mo ti mọ̀ pé kò jọ àwọn tó jẹ́ tèmi, wọ́n máa kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu ni.
Màmá, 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 wọ́n ní pé mo fẹ́ lé ọmọ yín wálé. Wọ́n níyàwó burúkú ni mí, wọ́n ní mo ń gbìyànjú, mo fẹ́ lé ọmọ yín wálé.
Wọ́n ṣe kó fílẹ̀ fẹ́mi. O ò lè wálé látijọ́ yìí. Níwọ̀n tó pé ìbẹ̀rẹ̀ akéwì tí máa ṣoríire tó máa gbé wálé wá bá mi. Kó fílẹ̀ fẹ́mi, wọ́n ti sọ fún mi pé ọmọ mi ò lè fẹ́ yàwó. Wọ́n ti sọ yẹn fún ẹ wípé gbogbo àtàmọ́tàmọ́ tó ti ń ṣẹlẹ̀ kó tàbí pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣẹlẹ̀. Mi ò fẹ́ ilé olórogún, mi ò fẹ́ wàhálà sáyé mi. Ó ti bọ́kùnrin, ó ti bóbìnrin, gbogbo àwọn ọmọ tó bí ló jọ mí. Níbo ni mo tún lọ? Ṣùgbọ́n ṣòmọ̀ èèyàn ò lè rí inú èèyàn. Ó máa dàbí pé àwọn ọ̀yọ́ ọkọ bó ṣe máa ń sọ nìyẹn. Tí n bá gbójúbọ̀rọ̀ fọmọ ẹ, ẹ̀fọ́kọ ẹ, ọlọ́mọdé kó ti ṣe mistake nígbà tó wà Nàìjíríà. Fún mi ò ń ṣèyàrú ẹ̀, fọkàn ẹ balẹ̀.
Ó ti gbọ́ mà.
Gbogbo nǹkan tí mò ń fẹ́ ló ń ṣe fọ́mọ mi. Kí ni mo wá tún wá? Kí ló ń jó mi lọ́wọ́? Kí ni mò ń wá kiri? Bí yóò bá pọ̀, èèyàn máa ń le ni. Gbogbo ohun tó máa bí ọmọ mi ló máa bí fún un.
Àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Gbogbo ọmọ tó máa bí láyé ẹ, ọmọ tèmi ló máa bí fún.
Àmín, àmín.
Ó dẹ̀ ní bóyún kú, ò ní bọ́mọ kú, ó dẹ̀ ní kú, ò ní kú mọ́ mi lọ́wọ́.
Àmín, àmín.
Làgbà Akíìmù dẹ̀ máa ṣoríire, wọn náà ti ṣoríire l'Amẹ́ríkà, Akíìmù máa ṣe oríire tí ọ̀dẹ̀ ní díbàjẹ́.
Àmín.
Bọ́ bá gbé nǹkan kan bọ̀ ní kò máa gbé nìṣó oníyà ọkọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń sọ kò sí ìlú jẹ́rọ nínú ẹ̀ gbogbo wọn. Àná ni ẹnu wa ò bá pàdé mọ́, gbọ́dọ̀ mo sì bá kí mò ń fa pé má ẹ fà wọ́n síta kú ìyá ìyàwó ẹ̀ torí pé àná ni.
Ọ́nírọ́ ni mò ń pa, ọ́nírọ́ ni mò ń pa mọ́ ìyá mi, ọ́nírọ́ ni mò ń pa pé kò rí bẹ́ẹ̀.
Ó purọ́ mọ́ ìyá ẹ o. Ìyá ẹ tó ń sọ fún mi nígbà tá a lọ dáná tá a padà dé lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní Ọlọ́run ṣògo tó ń sọ pé kí n wo bàtà ẹsẹ̀ tèmi, pé mi ní kó lọ sọ yẹn o, pé kó wo bàtà ẹsẹ̀ tèmi, pé bàtà èmi lo bàtà 35, pé bàtà tóun ń lò ó bẹ̀ látòrí 70. Ṣé bí mo sọ fún ẹ nà ó?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n ẹni tí mo fẹ́ fẹ́ ni mo fẹ́ fẹ́. Mo ti sọ̀rọ̀ ẹ ńgbà tí mo ti sọ̀rọ̀ ẹ fún ọmọ mi kékeré nígbà tí mo dé bíbáyìí. Mo ní ìyá Joseph tí mo ra aṣọ lọ́wọ́ ẹ̀, ó disappoint mi lọ́dún yẹn ní sùtánà. Mo ní aṣọ lọ́run fẹ́ fi ṣoore fún mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wáyé ìsọ aláṣọ sùtánà lọ, bí mo ṣe pọn Kàrímọ́ nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí bí ara aṣọ látọdún yẹn nìyẹn. Èmi náà máa kó jìyà lọ́wọ́ pẹ́rẹ́ǹtì ẹ̀. Òun ni mo ṣe sọ yí pé màá ṣèyá ọkọ fún ẹ débi pé gbogbo orí mi máa fi funfun, màá fi tọ́jú ẹ.
Ẹ ṣe mà, ẹ pẹ́ fún wa.
Òun ló ṣe ń ṣe gbogbo ohun tó ń ṣe.
Mo sọ fún ọ, mo lẹ́yìn lẹ fẹ́ mi fọ́kọ mi.
Èmi ni mo fẹ́, èmi ni mo fẹ́ fọmọ. Nígbà tó sọ pé ibi tí mo fẹ́ ni máa lé ẹ lọ, ó ní mi lè lé ẹ lọ. Wọ́n pé ìyá mi tẹ̀tún wà láyé ni wàá yóò jù báyìí lọ. Mi ò lè lé ẹ lọ, kí ni mo fẹ́ lé ẹ lọ fún? O ò délé ọmọ mi kó yàgàn. O bọ́kùnrin, o bóbìnrin, ó bá ọmọ tó bí ló jọ mí. Tí n bá gbé fọ́tò yìí obìnrin síta pé ẹ wọ ọmọ yìí, wọ́n ní girama yìí ló jọ màá ní ìwọ ọmọ yìí. Ìwọ ọmọ yìí láì kú mi. Kí ni mo tún fẹ́? Kàrímọ́ lọ fọkàn balẹ̀. Mi ò ṣèlérí orí ahọ́n fún ẹ. Ìlérí àtinúwá ni mò ń ṣe fún ẹ tí má dẹ̀ kúrọ́ kẹ́lẹ́dẹ̀ ẹbí mi.
Níwọ̀nba ìgbà tẹ́mi Kẹ́hìndé bá wà láyé, tí mo wà láyé rẹ, tí mi ṣàìsàn, kódà tí ẹni màá máa ṣe, ọmọ mi ò lè gbéyàwó wá bá mi.
Ẹ ṣé mà.
Fọkàn ẹ balẹ̀.
Mo ti gbọ́ mà.
Fọkàn ẹ balẹ̀.
Mo ti gbọ́ mà.
Fi ọkàn ẹ balẹ̀.
Mo ti gbọ́ mà.
Lẹ́yìn kan bá ń sọ̀rọ̀ kan fún ẹ, sọ pé wọ́n ṣe é, wọ́n ló ní ìyá ọkọ ẹ kọ́ fi ẹ́ lẹ̀. Tí má dẹ̀ dà ẹ́ kẹ́lẹ́dà ẹ dà mí. Fọkàn ẹ balẹ̀.
Mo ti gbọ́ mà.
Mi ò fẹ́ ní olórogún, mo fẹ́ wà lásàyé mi. Ilé olórogún ọgbà wèrè ni kákìmù lówó ju Dangote lọ.
Ìyẹn ò tiẹ̀ sí lọ́kàn, ìyẹn ò tiẹ̀ sí lọ́kàn ọkọ mi gan pàápàá. Àwọn ló ń wíwọ́ ròrò kiri. Ó ń gbé, ó ń gbóbìnrin bọ̀, ó ṣe gba, ó ṣàwọ̀.
Bọ́jẹ̀tì ẹ̀ kò sínú bọ́jẹ̀tì ẹ̀.
Kò sínú bọ́jẹ̀tì.
Màmá yìí sí o, ẹ wo orí èèyàn bó ṣe ń wú lórí live chat.
Network wọn ni.
Wàláì, orí tèmi gan ń wú bí o.
Ó yá, grandma.
Èmi mo ní ìyá ọkọ mi o.
Mo ń gbọ́ yín.
Ayé ilé.
Ó ti dé màmá, lágbára Kristi, ẹ̀mí yín máa gùn.
Kí lẹ sọ mà? Kí lẹ sọ mà?
Ìyá sọ̀rọ̀ fi mí lè, ó jẹ́ kí n bá wọn mi sọ̀rọ̀. Hello.
Mo ń gbọ́ yín mà. Ok, wọ́n ń pè yín kọ́ ń wọlé.
Hello.
Mo ń gbọ́ yín mà mo.
Ẹ má dáhùn, má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kí màmá yẹn ná.
Ó yá, mọ́mí láìtàn, wọ́n ń kí yín mà.
Mọ́mí, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣé gan-an.
Màmá.
Mo dẹ̀ jẹ́ ẹ bá mi ṣàdúrà fún Kàrímọ́ o. Next tó bá máa bí báyìí, ìbejì, nítorí wọ́n ti ń fìyà ìbejì pé Kàrímọ́ jọ forúkọ kún fún ìyá ìbejì o.
Ẹni sùúrù.
Kàrímọ́ ìyá ìbejì ni màá máa pè
Ẹ lè gbọ́ nǹkan tí màmá yẹn ń sọ. Ẹni sùúrù, wọ́n ń bá yín sọ̀rọ̀ náà, ẹni sùúrù.
Ó máa bíbejì.
Lágbára Ọlọ́run.
Ìyá ọkọ ẹ̀ Kẹ́hìndé ni mi, ó máa bíbejì. Ó máa bíbejì fákìmù. Lágbára Ọlọ́run.
Àbúrò ọkọ mi náà dẹ̀ bíbejì.
Ọmọ mi obìnrin, dọ́tà mi ló bíbejì ọkùnrin méjì. Ìbejì dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ Kàrímọ́. Tó bá máa bí mi lẹ́yìn ọmọ yẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè, ìbejì ló máa fi bí fún mi. Kò sí wàhálà o, ẹ ṣe, ẹ kú ìtọ́jú mi, Ọlọ́run á tọ́jú.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mì tó fún yín lówó yẹn, grandma.
Mọ́mì, mọ́mì, ẹ ṣé o.
Mọ́mì láìtàn, wọ́n ṣe ń gbọ́ mà.
Wọ́n ti wọ́n ń gbọ́.
Bíi 200 and something thousand lọ fún yín o, network wọn.
Ẹ three something ló bọ́ sí.
Three something.
Ẹ 339.
Grandma, bíi three, ó lé ní 300,000. Grandma, grandma, ó lé ní 300,000 tó fún yín o. Ó lé ní 300,000, ó lé ní 300,000 tó fún yín o.
Sáfìsì yẹn ni. Hello.
Mo ní owó yẹn lé ní 300,000 tó fún yín, kẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ wọn.
Ah!
Bẹ́ẹ̀ ni mà.
Mọ́mì, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ọlọ́run ló lọ́kùn.
Mọ́mì.
Mo ń dá yín lóhùn mà.
Ẹ lọ sọ lọ́jà.
Mo dúpẹ́ mà, mo kúnlẹ̀ fẹ́lẹ́ta yín o, Olúwa ràn yín lọ́wọ́, ojú òní tì yín o.
Àmì mà.
Àpò yóò ní ṣòfò, Olúwa máa fọ̀pọ̀ rọ́pò fún yín o.
Àmì. Àmì.
Àjọ̀dún àkórè mi tó pọ̀, olùkórè àbámi kórè ayọ̀ fún wọn sọ ilé san re o.
Àmì Ọlọ́run.
Àmì.
Ẹ lágbára Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ máa ní ànímọ́ ànímọ́ ni lágbára Ọlọ́run.
Àmín. Àmì.
Ẹ ṣé, mo dúpẹ́ o, lórúkọ Jésù, Olúwa dáàbò bò yá, dáàbò bò àwọn ọmọ yín o. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú ọmọ mi, tẹ́ ń ṣàánú ìyàwó ọmọ mi, Ọlọ́run á ṣàánú yín o.
Àmì mà.
Jésù.
Gbogbo ohun tó túbọ̀ ń dùn yín lọ́kàn tẹ́ ń fẹ́, Ọlọ́run máa bá mi ṣe fún yín, ẹlẹ́dàá mi náà pèsè fún yín, á fi yín lọ́kàn balẹ̀ o.
Àmì.
Tí n bá ti wá sọ̀hún, mà ní kíyàwó mi jẹ́ kí n rí yín o.
Màmá, ẹ̀hẹ́, màmá, wọn ní mo deport yín.
Ọ dìpọ́ọ̀tì mi wálé o. Kódà àwọn Nàìjíríà ń bí gan, wọ́n ṣẹ̀rí ní passport mi ni o. Ọdún 10 lọ fi sínú ẹ̀ o, wọ́n rí inú ẹ̀ sí tuntun o. Jẹ́ kó olúkálukú máa sọ ọ̀kan tó wù wọ́n tó ti bá wálé. Ó tún sì máa ṣe ṣòfẹ́ mi àti wọn.
Ẹ bá wá sí Amẹ́ríkà.
Jẹ́ kó dìgbà yẹn.
Ẹ bá wá sí Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni, ó máa ṣe bẹ́ẹ̀ni, tí bá ti wá Amẹ́ríkà, ó máa ṣe ṣòfẹ́ mi àti wọn. Ojú wọn bàjẹ́.
Ok ma, kà á máa sọ̀rọ̀ later.
Ó dà.
Ẹ ṣé ma, yes.
Èmi mo níyà ọkọ mi o, bóun mi máa gbé sẹ́sẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti kọ́ ti kọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ ọ̀rọ̀ bíi 1 minute kan, jọ̀ọ́. Ẹ ṣé rí, mo rí comment gbogbo, mo rí comment púpọ̀ àwa obìnrin tá a sọ pé àyà ọkọ lélẹ̀, àwọn kan ní àárọ̀ àwọn òṣìkí ìyá ọkọ mi jẹ́ bí eléyìí. Ṣé rí ẹ, mo rí òótọ́, mọ̀ pé àwọn ìyá ọkọ kan wà tó jẹ́ pé kò sí nǹkan tí wàá ṣe fún wọn tó jẹ́ pé Tó máa appreciate ẹ̀. But mo fẹ́ kí àwa gan tún yẹ ìwà wa wò, torí pé a lè gbin obì ká fẹ́ ká kòkó lórí ẹ̀, kò possible, kò possible.
Kò easy o.
A lè máa fìtìnà ti ọkọ tàbí ká má fẹ́ rí ẹbí ọkọ ká wá sọ pé ìyá ọkọ yẹn máa láìsí sí wa, kò possible. Ẹ jẹ́ káwa náà yẹ ìwà wa wò. Ìwà wo ló wà lọ́wọ́ wa tí ìyá ọkọ fẹ́ fi rí wa sójú? Ẹ jẹ́ ká yẹ ìwà wa wò.
Nǹkan tẹ rí wẹ́rẹ́ kò easy o, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o.
Ẹ ra mà, ẹ ra sà, ẹ káàsán.
Ẹ káàsán.
Mo kí gbogbo àwọn ẹni tó wà ń bẹ̀ o.
Wọ́n ń gbọ́.
Mọ́mí jẹ́ ẹ wò ó, mo gbọ́wọ́ fún yín, mo láìpẹ́ ọkọ yìí ẹ̀ gan. Ah, ọ̀dà làṣẹ ẹ̀yin náà kúṣẹ́ takuntakun. Olúwa dúró tì í. Mọ́mí láìsàn, ẹ ṣé gan, Olúwa dúró tì í, àbùsí Ọlọ́run, àpò náà ò ní gbẹ o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn o, àti olórí gbogbo yín pátá ni mo kí o.
Ẹ ṣé.
Ẹ ra sà, ẹ kúṣẹ́ Olúwa o.
Àwa ni à.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan-an.
Àǹtí Kàrímọ́, Olúwa dúró tì í, Ọlọ́run á tó lé yìí, kò sí nǹkan kan tó lè ṣe yín àti àwọn ààbò Ọlọ́run á wà lórí yìí, ṣẹgbọ́n. Ẹ jẹ́ bá mi kí ẹni tó ṣọwọ́ fún ìyá ọkọ yìí yẹn, àbùtí Ọlọ́run, àpò náà ò ní bẹ́ wá tó tì wọ́n o. Ẹ ṣeun gan, mo ní kí n kí yín ni o.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé mà. Thank you ma.
Olúwa.
That is that about that. Prince. Prince. Prince.
Olórí ẹbí, Prince ti mute.
Ẹ unmute kẹ́ sọ̀rọ̀ o, kẹ́ gbẹnu sí mic. Oya Princess, ìwọ náà sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀.
Láti sí olórí ẹbí ẹ ṣẹ̀rí, wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, tọmọ ẹni bá dára.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wàá lé ọkọ tẹ́ sì níyì ọkọ, ẹ lọ lẹ́yìn látara ètí ọkọ ìyá ọkọ.
Orí mi dẹ̀ wú.
Hold on, the only thing, only lucky tí Kàrímọ́ ní, lucky oore kan tọ́lọ́ ń ṣe fún lórí ìyá ọkọ ẹ̀ ni pé ọkọ ẹ̀ gangan kọ́ ló fẹ́ ẹ, ìyá ọkọ gangan ló fẹ́ ẹ, ló ní mo fẹ́ fẹ́ ọmọ ìfọ́mọ mi. So kẹ́ ẹ tó lè ro àròjinlẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ ńlá ni. Ìyá ọkọ gan kọ́ ló, ìyá ọkọ gangan gangan òun ló fẹ́ direct, ọkọ gan ò mọ̀ ń pa ẹ̀. Ìyá ọkọ ló ní wàá fẹ́ ọmọ mi, ló dẹ̀ ṣe dúró ìyàtọ̀
Bọ̀dá láti ẹ tún wá gbà, àìmọye àwọn tí ìyá ọkọ gan tún fẹ́ fún ọmọ wọn, at the end of the day tí ìyá ọkọ yẹn tún regret pé ah, mo ti lọ gbé egun eléegun fún ọmọ mi.
Àmọ́ yẹ ẹni tí ìyá ọkọ tún fẹ́ gan tó jẹ́ pé ó bá tún wọlé ọkọ tó bóyá máa lé ìyá ọkọ yẹn nulẹ̀ tí ò ní lè wá sí mansion ló máa lé ìyá ọkọ yẹn, tí ọkọ yẹn ò fi ní lè wọnú ilé ọmọ ẹ̀ mọ́. Ìjẹ yẹn ló máa ṣe pé ìyá ọkọ mi ti ń wálé wa jù, ẹ ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni jẹun ọmọ. So
Kò sí ìtọ́kàn mi pẹ̀lú gbogbo yẹn, ṣùgbọ́n kóòtù tó bá wá gan.
Olórí ẹbí, Sister Kàrímọ́ ti wà yẹn, wọ́n ti domi síwájú, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lẹ̀ tútù.
Ọlọ́run dìdí fún lọ́kọ ẹ̀ yẹn ni.
Nítorí pé Ọlọ́run fún wọn ní ẹni bí ọkàn wọn ni màmá ọkọ yẹn. Ìwà dẹ̀ ni ìwọ oníkálukú ló máa tọ́ka ibi tó máa gbẹ́rù ẹ̀sìn.
Ó ní nǹkan tí ìyá yẹn rí lára ẹ̀ kó tó wò pé ó ní nǹkan tí ìyá yẹn rí lára ẹ̀ kó tó dé mọ́lẹ̀ náà. Ó dé mọ́lẹ̀ ni.
Àǹtí Kàrímọ́, èmi kí yín kú oríire o, nítorí pé màmá ọkọ yín màmá dáadáa ni, ẹni tó yẹ kéèyàn máa yìn ní kéèyàn máa bọ́. Òrìṣà kan nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní gbẹ̀mí màmá yẹn. Ọlọ́run tó wáá fi kẹ́ yín kò ní jàgbà lọ́wọ́ yín. So inú mi dùn, orí mi dẹ̀ wò kí gbogbo àwọn obìnrin kan ṣàfẹ́ lè ṣe àríkọ́gbọ́n. Ìyá ọkọ tó bá ti níwà tó dẹ̀ dára sí ẹ, ìwọ náà ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyàwó, mú mọ́ra kó tọ́jú ẹ̀, ọ̀pọ̀ lápẹ́ ó bọ̀ díẹ̀ òun kó ní kálukú dẹ̀ kó tú ẹrù ẹ̀, kó túwọ̀ ẹ̀ ṣe. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Àwọn obìnrin kan wọ́n burú, wọn tiẹ̀ fẹ́, wọn fẹ́ rí ìyá ọkọ látọ̀, wọn fẹ́ rí wọn, ṣùgbọ́n kó ní kálukú kó túwọ̀ ọwọ́ ẹ̀ ṣe. Sister Kàrímọ́, èmi kí yín o, mo yìn yín o. Ìfẹ́ tọ́lọ́run dẹ̀ sopọ̀ ẹ̀yin àtìyá ọkọ yín tọ́lọ́run fi sáàrin yín, lágbára Kristi, èṣù ẹ̀ṣẹ̀ kò ní já ìfẹ́ yẹn bọ́ o. Ọlọ́run á dẹ̀ á wà pẹ̀lú yín, á dilé yín mú.
Ẹ̀yin àtọkọ yín, Ọlọ́run á ró yín lágbára, àtọmọ yín, àwọn ọmọ yín yẹn ògo ni wọ́n lágbára Ọlọ́run, wọn níjọ sọnù nínú ìdílé ọkọ yín. Ẹ̀yin náà orílẹ̀ jẹ́ ògo dẹ̀ ní yín lágbára Ọlọ́run, àbọ̀ Ọlọ́run á dájú lórí ìdílé yín. Ogun tó dẹ̀ tíṣẹ́ kò ní gbérí mọ́.
Bro Lati, ẹ jọ̀ọ́, mo kàn ní like one minute láti lò, máa step down because mo lọ sínú meeting sìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní alẹ́ àná, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, mo kàn ní 1 or 2 minutes láti lò, bùrọ̀ Láti, mo fẹ́ address issue pẹ̀lú. Ní àná, there is a issue tó ṣẹlẹ̀, I think bí alẹ́ àná, almost like a 12 p.m. in London time, pẹ̀lú Karimo, and because she brought something out tí mo dẹ̀ wò wípé mo ní mo máa gbé case wá sọ́dọ̀ Bralati tó dẹ̀ wà very very important. It's not a big issue, but it's between Karimo and Mommy Rich Grace. Okay?
Ẹ obi lèmi ti bá wọn ti sọ fún mi òun la fi bẹ̀rẹ̀.
Ẹ ti mọ̀? Ah, very good.
Tí èmi dẹ̀ ti bá àkárímọ̀ ní tèmi ló ń pọ́n mi lé, Ọlọ́run ò ní kan lábùkù, ó pọ́n mi lé, mo dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, mo ti ní kó fi ìyá yẹn sílẹ̀.
Very good. Kó fi ìyá yín, okay.
Pé bóyá àwọn ọ̀gbẹ́ mi náà rí, mo avoid wọn ni. Are you getting my point? So mo mọ̀ pé wọn ò gba ti tèmi náà. So tó bá dẹ̀ ti pẹ́ ni yóò gba títí tiẹ̀, má wulẹ̀ clean ṣara ẹ̀, má clean ṣara ẹ̀ mọ́ yẹ ti get. So ó dẹ̀ ti sọ fún Kàrímọ́, ó dẹ̀ ti fi pọ́n Ẹ ó ti fi pọ́n mi, kò lè ṣe kankan láéláé, kò lè ṣe kankan.
Inú bí lánàá, inú bí Kàrímọ́ gan. dùn, ó relax. Ẹ ṣé, ẹ jẹ́ kí n step aside. Ọ̀rọ̀ ẹ mo ní kí n mú wa onílé, mo kí yín o, mọ́mí láìtàn, màmá ọ̀rọ̀ bọ̀ fúnra wọn.
Kàrímọ́ yẹn ló
Ẹ jẹ́ kí n step aside, mo fẹ́ lọ sínú meeting ni ní ìgbọ́dọ̀ bá ṣaláì bá present bá register lọ́dọ̀ olórí ẹbí.
All right, ẹ ṣé gan, king.
Ẹ ṣé.
Ẹ ṣé, bye bye. Kàrímọ́, ohun tó dó bá dẹ̀ ti dé kò tún ríta mọ́, gbémi àtẹ ṣe sọ yẹn fílẹ̀ bẹ́ẹ̀ ó ti yẹ.
Ah, no, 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 ó ti tọkọ tiẹ̀ bú mi gan, ó máa wá fẹjọ́
Ẹ kó á dáa fún ẹ. Èmi náà rí gbogbo nǹkan tó ń ṣe fèmí náà, mo ignore ni, ó ti yẹ.
Mo ti gbọ́, mo ti mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà.
Mo ignore ni.
Mummy Lighton, God bless you, ma. That's a lot of money. That's a lot of money, ma. Thank you, ma.
Ìyá ọkọ ẹ, wọ́n deserve jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ìyá ìyàwó tèmi ńkọ́?
Má worry, brother mi, àjọ
Ìyá ìyàwó mi náà nice. Èmi náà ní lucky ìyá ìyàwó. Èmi náà ní lucky ìyá ìyàwó. Èmi náà ní lucky ẹ̀. Màmá tí.
Nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n á ní Kàrímọ́ ti lọ kó ìyá yẹn láyà jẹ. Wọ́n á ló ti lọ kó ìyá yẹn láyà jẹ. Wọ́n á ní torí ẹ̀ ní ìyá yẹn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Hold on, Kàrímọ́.
Sister Debbie ni mo fẹ́ reply ọ̀rọ̀ tó ń sọ, because mo comment kan lẹ́ẹ̀kan pé how I wish I have mother-in-law like this. Wọ́n wá dáhùn pé kí àwa náà ká check ìwà ara wa. Ṣẹ́ni kò sí èèyàn tí ó máa ní ìyá ọkọ tí kò ní wish kí àárín ara wọn kó gún. Ṣòye yín rí message tí mo send, mo fẹ́ reply wọn, ò kò ń ṣe pé bóyá anything bí èmi nìsín. Reason tí mo fi send message yẹn nìyẹn. Mo nǹkan tó ń sọ ló jẹ́ kí n pè tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Ṣe rí ìyá ọkọ mi, wọ́n bí ọmọ mẹ́rin, obìnrin kan, ọkùnrin mẹ́ta. Ní àwọn ọmọ ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọn, èmi ni first wife tó kọ́kọ́ fẹ́. Òun second ọkọ ọkùnrin náà, ó múyàwó wálé. Wedding wọn pé wọ́n èyí ẹ̀ tí wọ́n divorce. Same thing pẹ̀lú last born wọn náà. Kí n má fa ọ̀rọ̀ gùn, ní àárín àwọn ọmọ mẹ́ta tó ń jẹ́ ọkùnrin wọn, èmi nìkan ni mo ṣì wálé wọn dì sí. Mo dé mọ nǹkan tí mo go through. Ṣe understand nǹkan tí mo sọ? Èmi yẹn still náà, mi ò tún tí ì dá lọ́wọ́ wọn náà o. Wọ́n á dẹ̀ máa sọ pé àwọn ìyá àwọn ọkọ ọmọ àwọn ọkùnrin wọn ò ní orí ọkọ wọn, àmì wọn ò ní Ìyàwó gidi rádà.
Wọn lórí ìyàwó.
Wọ́n máa ní wọn ò ní orí ìyàwó gidi rádà. Ó ní mo fi fẹ́ dá Sister Debbie ni mò ń
Ṣé irú ìyàwó bí ọmọ Dangote làwọn fẹ́ ni, bí ọmọ Dangote àbí ọmọ president?
Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, same thing tí Sister Karimo ṣe tí wọ́n mú ọkọ wọn láti Nàìjíríà wá sí Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ṣe same thing. Still náà mi ò tún ti dá o.
Ẹ̀yin lẹ mọ́kọ yín wá sí Amẹ́ríkà?
Mo dára.
No, argue, à ń béèrè.
France ni mo wà.
Ok, France.
Ni mo wà, èmi ni mo mú wá.
Still náà mi ò tún tì dá, mi ò tún tì dá rárá rárá. Ẹ̀dẹ̀ níyàwó ìkan ìkejì kún ò lè dúró rárá, kò sí kankan tó lè dúró.
A mọ̀ pé àwọn kan náà ń go through. Ẹ máa gbọ́, kì í ṣe gbogbo ìyá ọkọ ló máa dàbí ìyá ọkọ Kàrímọ́. A mọ̀ nǹkan táwọn yìí is a lesson to àwọn ìyá ọkọ míì náà. Ó ti yé yín, nǹkan tí ìyá ọkọ Kàrímọ́ ṣe is a lesson to àwọn ìyá ọkọ bọ́ǹfìtà, káwọn náà lọ kọ́kọ́ wò.
Kọ message yẹn bọ̀ àwọn believe pé bóyá èèyàn tó kọ message yẹn ni pé bóyá ìwà èèyàn
Ṣé No, general talk nìyẹn, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀, general talk.
No.
Ṣé wàá rí
Kọ́là kọ́là mà, ẹ̀yin mẹ́ta ó tó yàn mẹ́ta. No, mi ò jà, mi ò jà, bọ́dá láti.
Bẹ́ẹ̀, mo ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Rárá.
Èèyàn wà lórí call, mò ń sọ̀rọ̀, báwo mi fẹ́ gbọ́ nǹkan mẹ́ta pọ̀? So ṣe rí ìyá ọkọ Kàrímọ́, nǹkan tí tọ̀dọ̀ tí ń fi yàtọ̀ tó apply sọ̀dọ̀ tí yín, tó ẹ̀mí ìfẹ́ kẹ́yìn náà kẹ́ lọ gbé ti irú ìyá ọkọ Kàrímọ́ yẹn kó máa wá jẹ́ kẹ́ condemn ìyá ọkọ tí yín. Ìyá ọkọ Kàrímọ́, ọkọ Kàrímọ́ ò rí ìyàwó ẹ̀ rí. Ìyá ọkọ ló kọ́kọ́ rí rí láyé ẹ̀ kó tó kan ọkọ. Ṣe rí pé àárín yẹn, àwọn Kàrímọ́ àtìyá ẹ̀ ló máa mọ ibi táwọn jọ dì í sí. Ó ti yẹn sìn, Kàrímọ́ àtìyá yẹn ló máa mọ ibi táwọn jọ dì í sí. Ìyẹn ló ṣe jẹ́ kí àárín wọn, ọkọ gan kó tó lè rí àárín wọn, ó máa try. Kàrímọ́ nìkan ló lè bà relationship yẹn jẹ́. Kọ́lọ̀ má dẹ̀ fi kọ́lọ̀ má jẹ́ kí relationship wọn bàjẹ́, because tó bá lóun ò fẹ́ ọkọ òun yẹn mọ́, ó bánú màmá yẹn jẹ́ ni. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí láyé àti láyé.
Àmín, àmín.
Irú ẹ̀yin náà tẹ̀lé ń go through, whoever tó bá ń go through irú ìyọkọ tough time, ìyọkọ bọ́ǹfìtà bẹ́ẹ̀, Ọlọ́run á pòlòrò òtura sínú ilé yín. Ọlọ́run á fún yín ní òróró òtura tẹ́ máa fi lò. So gbogbo ẹ̀ gbọ́dọ̀ ro ìyọkọ. Téèyàn bá ro ti ìyọkọ Kàrímọ́, á condemn ìyọkọ tiẹ̀ gan. Wọ́n lè lọ pa ìyọkọ míì kọ́ lọ kàn má gbélébù.
Àdì sí ti kọ́là yẹn, kọ́là.
Ó lè sọ̀rọ̀ so fẹ́ ẹ ó dọ̀yàn kàdé Deborah sọ̀rọ̀ tó bá fẹ́ bá Kọ́lá yìí sọ̀rọ̀ kó tó lọ.
Ẹ kọ́là mà, ṣe rí mà, kò ń ṣe pé bóyá pé mo kí ṣe pé bóyá pé orí comment yín nìkan dòmí mẹ́ni tó ń sọ̀rọ̀, but comment yẹn tí mo fi sọ̀rọ̀ lé lórí, ó tó ríṣìyàn mẹ́ta tó comment the same comment. That's why tí mo kàn sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá dẹ̀ notice, ìgbà kí n tó sọ̀rọ̀, kí n tó give submission mi, mo ní mo mọ̀ wípé àwọn ìyá kan wà tó jẹ́ pé kò sí bí wàá ṣe ṣe fún wọn tó ò dáa náà ni wọ́n á sọ. Kò sí nǹkan tó lè ṣe, ò dáa ni wọ́n á sọ.
Irú ìyá ọkọ yín tán bá ń wo show yìí lónìí, ìwà wàhálà yìí, ìwà wọn máa tell àwọn gan máa mọ̀ pé wà wọn ò dáa. Ẹ̀yin kọ́lẹ̀ kò tọ́ sírú yín, ẹ lè sọrú ẹ̀.
Láti àwọn ọmọ wọn gan, àwọn ọmọ wọn tó ń bí gan mọ̀.
Sórí ó dàbí ẹ máa gbọ́, màmá tèmi náà wọ́n ti ran tó mọ́ àwọn ọmọ wọn ọkùnrin jù. Ìgbà tí mo fẹ́ ìyá Láti, ìyá ọmọ mi, nítorí pé aṣọ ni mọ́mì mi ń ta lóṣòdì, àwọn fẹ́ kí n fẹ́ aláṣọ, èmi ò dẹ̀ fẹ́ fẹ́ aláṣọ. Mo lọ múyàwó tèmi wá láti outside. Nǹkan tó fojú ẹ̀ rí, èmi ni wọ́n máa gbèjà ẹ̀ pé alájà, ẹ fìyàwó mi sílẹ̀, ẹni tó wù mí láti fẹ́ ni. Ṣe bẹ́ẹ̀ mi àti ìyá Láti ò ṣe bí n ṣe travel tí ìrìn àjò mi di pàtì mi àti ìyá Láti, mọ́mì mi gangan lọ́lọ́pẹ́ jù. Mọ́mì mi lọ́lọ́pẹ́, mọ́mì mi lọ́lọ́pẹ́, because bọ̀dá mi gan tó jẹ́ ẹ̀gbọ́n wa, wọn ò jẹ́ kí ìbọ̀dá mi ò níyàwó ńlé dòní. Bọ̀dá mi ò níyàwó ńlé.
Òun náà ni mo sọ pé àwọn ọmọ mẹ́ta, ọkùnrin mẹ́ta náà bí obìnrin ẹyọ kan, ọkùnrin mẹ́ta.
Bí bọ̀dá mi ṣe dàgbà tó, bọ̀dá mi ò níyàwó ńlé dòní.
Wọn ò lè dúró àtọ̀, wọn kúrò ní wọ́n divorce ara wọn ní àwọn méjì nínú ọkùnrin mẹ́ta tán bí. Still náà, èmi ni mo tún sì dúró, èmi dẹ̀ ní first ìyàwó tó máa ń kọ́ wọlé wọn.
Ẹ ṣáṣì wà ń bẹ̀.
Àmú ṣì wá bẹ́ẹ̀.
Ẹ máa forí tì.
Kọ́là.
Ẹ máa forí tì, ẹ máa forí tì.
Kọ́là, let me tell you something, ma. Lóòótọ́ ẹ dàgbà jù mí lọ o.
Mo gbọ́ mọ́ mi láìpẹ́.
Ó ìtì ọkọ mi náà tẹ́rí tẹ́rí wa tá à ń sọ̀rọ̀ léni.
Ọmọ ló sọ̀rọ̀.
Kò rí bẹ́ẹ̀ láti ó rí báyìí láti bẹ̀rẹ̀ láàárín ó le, ogun yẹn le gan láàárín èmi àti wọn. Àmọ́ mo dúpẹ́ pọ́lọ́run ṣe. Mo wá jókòó ńjọ́ kan, ọkọ mi ò fún mi wàhálà, èmi àti màmá náà ni. Màmá yìí dẹ̀ ló fẹ́ mi fún ọkọ mi, ṣe get. Mo wá wò ó pé ṣé mo fẹ́ choose happiness ni àbí mo fẹ́ choose wàhálà, ṣe get. That is why I was like, you know what, I'm just gonna let go. Ọlọ́run dẹ̀
Ọ̀rẹ́ kọ́là bó ṣe jẹ́ nìyẹn, ẹ má bínú.
Okay, ẹ ṣe
Message tí Deborah sọ is for everybody, general message ni.
Happiness.
Bóyá ẹ dẹ̀ mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ẹni tó bá bà Kó tún bẹ́ẹ̀ ṣe ni.
Tó bá bá a ní kó bá fi
Ìyá ọkọ yín yẹn, ó yẹ tó bá yẹ pé wọ́n ń wo ṣó, ó yẹ kójú tì wọ́n lónìí, kọ́ lọ fi irú ìyá ọkọ eléyìí kọ́ fi ṣàpèjúwe.
Bọ́dá láti ṣebí èèyàn, ṣebí mọ́mí láìtàn ló fún wọn lówó up close to over 300,000. Ẹ má jẹ́ parọ́ fún yín, ìyá ọkọ mi fẹ́ pé 70 ní next week Sunday. Mo ní láti ẹ àbúrò ló máa ń bá mi ṣe owó àkáǹtì ẹ̀ ni mo máa ń send owó sí tí máa fẹ́ send owó sí Nàìjíríà. Mo ní láti send 70,000 sí pé kó bá mi send sí àkáǹtì wọn. Àbúrò mi, message yẹn ṣì wà lórí fóònù mi, ò tí ì reply, kò tí ì ju bí 30 minutes lọ. Ó ń bẹ̀ mí pé à kí n make 100,000. Mo ní wọn deserve lọ́wọ́ mi. Ó tún sì ń bẹ̀ mí ni pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ make ẹ̀ ní 100 yìí, ẹ mẹ́nu ayé kúrò.
No, Ẹ̀yin náà ẹ má wà ti torí ẹ wo bí.
No matter bẹ́ẹ̀ ṣe lè fi orí ṣe, fi ọrùn ṣe, ẹ ṣe tó.
Ọ̀dà, ẹ lọ padà sórí show kẹ́ kí n bá yín gbọ́ nǹkan táwọn èèyàn lè bá yín respond sí ọ̀rọ̀ ilé.
All right, okay.
Courage tó lè fún yín, ẹ jẹ́ n gbọ́ respond.
Láti sinẹ́ kò síbi tán kì í kẹ́dì ìyá alẹ́. Èmi tí mo wà ń bìbá igan, èmi gan ò lórí ìyá ọkọ gidi olóṣè sọ mí di single parent. Bí mo ṣe ń ṣe fún ìyá ọkọ tó ń bá ra nǹkan fún ìyá mi, same thing ni màá rà fún ìyá mi àti ìyá ọkọ mi ò mọ̀ ṣe tó. So kò síbi tán kì í kẹ́dì ìyá alẹ́, má wo ń ti yín jàre. Ẹni tọ́lọ́run bá fi ìyá ọkọ kẹ́, ó fi ìyá ọkọ kẹ́. Ẹni tí ò bá ní ìyá ọkọ gidi, bó ṣe rí nìyẹn o.
Lucky ni. Tó bá dẹ̀ pé ìyá ọkọ yín ló ń disturb yín, kọ́lọ́n bá yín padà nù, kọ́lọ́n bá yín padà nù.
Lucky ni. Ìyá mi nísìn, ìyá mi ò ní ìyá ọkọ gidi bọ̀, wọ́n ní bàbá ọkọ gidi bọ̀, tí èmi Ọlọ́run jogún ìyá ọkọ gidi fún mi, I thank God. So lucky ni. Òun ni mo fi sọ pé èèyàn míì wà tó jẹ́ pé kò sí bá ṣe forí ṣe fún ìyá ọkọ tá fọrùn ṣe, still náà ò dáa, ò dáa náà ni.
Green snake in
Kò sí bá ṣe rí.
Bọ̀dá Láti, sẹ́rí ìyá ọkọ tán bá ti mọ̀.
Kí whoever ó dọ̀jọ̀, whoever nínú yín, ẹ̀yin fans mi, tó bá jẹ́ pé ìyá ọkọ yín ni ò jẹ́ kí ẹ gbádùn lé ọkọ yín, tó jẹ́ pé ó dájú pé ìyá ọkọ yín ni ò jẹ́ kí ẹ gbádùn lé ọkọ yín, kọ́lọ́mbà yín gbé dànù, kọ́lọ́mbà yín pàdánù, kó lọ fi pamọ́ sí inú sàárè. Níbo láàyè ìyá ọkọ òṣì? Kọ́lọ́mbà yín pàdánù, kó lọ fi sínú sàárè, kó lè jẹ́ kẹ́ ẹ ráyè gbénu lé ọkọ tiyín, kẹ́ ẹ díkà, kẹ́ ẹ jàkàrà wọn.
Bọ̀dá Láti, ṣe rí irú àwọn ìyá ọkọ yẹn, ẹ̀mí wọn máa ń yí bíi ẹ̀rí wọn ò kú bọ̀rọ̀.
Wọn ò tí ì dé wọ́tálú wọn ni.
Bẹ́ẹ̀ fún wọn poison gan, wọn ò ní kú.
Ẹ gbọ́n àwọn èèyàn bóyá ṣàmì lọ, àwọn èèyàn ẹ̀ dá
Tap on flag o, ẹ bá wa power tap, ẹ bá wa power tap on flag.
Mo rí àmì àwọn èèyàn, ẹ̀rù dẹ́gbà mi. Kí ló dé?
Brother tí ẹ̀yin lẹ jẹ́ kí n padà wá sókè.
Irú ìyá ọkọ sísá Kàrímọ́ yẹn náà lèmi náà ní. As for me nísìn, mo ti bá àwọn ọmọ wa ń pe mumsy mi ní grandma, but tẹ́ bá gbọ́ pé mo pe mumsy, kẹ́ mọ̀ pé ìyá ọkọ mi ni mò ń pè ní mumsy. Mumsy tèmi gangan, grandma ló ti dà lọ́wọ́ mi. Mi ò jẹ́ pé ìyá ọkọ mi ní mumsy. So
Hold on, hold on, hello, hello.
Hello, Uncle Lati.
Ma.
Irú àwọn ìyá ọkọ burúkú bẹ́ẹ̀, irú màmá ti tèmi gan-an, màmá mi gan-an, nǹkan tó ń fojú ìyàwó àwọn ọmọ wọn rí kò kéré. Àwọn ọkọ ọmọ Gọ́ńkọ́, nǹkan tó ń fojú àwọn ọkọ ọmọ rí gan ò kéré.
Tẹ́rì. Mọ́mì mi náà burú o.
Èmi gan pẹ̀lẹ́ tó ṣàmì.
Ẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni o. Ah, mo pẹ̀lẹ́ tó ṣàmì o.
Ẹ ṣe jàre. Tí Ọlọ́run tó bá jẹ́ pé ọkọ ìyá ọkọ yín ní ìṣòro yín, tó jẹ́ pé ó dájú pé ìyá ọkọ yín ní ìṣòro yín nílé ọkọ, Ọlọ́run kọ́lọ́run bá yín lọ fi sílẹ̀ ní sínú sàárè, kọ́lọ́run bá yín lọ tọ́jú wọn sínú sàárè láìpẹ́ láì jìnnà. Kò yẹ dandan kan 75, kì í ṣe dandan kan 70. Kọ́lọ́run bá yín lọ tọ́jú wọn sínú sàárè kí á ní wọ́n ní wàrà ń ṣe ṣà.
Bọ̀dá Láti, ṣé ẹ mọ̀ pé àwọn tó bá ní irú ìyàwó mi ní ìyá ọkọ, kò sí nǹkan tí ìyàwó kò sí nǹkan tí iye ìyàwó.
Bọ̀dá Láti.
Brother Lati.
Bí irú èmi báyìí, kí n tí wá lọ pàdé ìyá ọkọ tó jẹ́ pé kínní.
Ẹ ó dọ̀nà ó dọ̀nà, God protection jẹ́ mọ́mí Lizzy Àrólé, ó dọ̀nà, mò ń bọ̀, mọ́mí Lizzy Àrólé.
Mo ń gbọ́ yín sà. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ torí mo ti close, mo fẹ́ máa lọlé. Ṣé mi lè máa sọ̀rọ̀ lórí ìrìn mo ṣe kọ́kọ́ ṣe rí ọ̀rọ̀ tẹ̀sán yẹn, mo rẹ́rìn-ín wọ orí péjì yìí sí ni. Ṣe rí Kàrímọ́ ní ìyá ọkọ lóòótọ́? Ṣé mọ̀ pé àwọn ìyá ọkọ wà, àwọn ìyá ọkọ òfò kan wà tó jẹ́ pé afẹ́kẹ́ ni á jẹ mọ́jẹ́ ni yó ni wọ́n.
Ṣùgbọ́n téèyàn bá fi ọgbọ́n jagun yẹn, èyí tí Kàrímọ́ jà ní àárín yẹn, tó bá rí i pé wọn ò ní choice, ó di dandan kan dance to their wife tune. Àwọn ìyá ọkọ kan wà tó ṣe é mú yangàn. Ṣẹrẹ́ mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo fi ọwọ́ Kristi sọ àyà. Àwọn ìyàwó ọmọ mi, wọn lè sọ bóyá mo pé mo fún wọn ní ẹ̀dẹ̀ kiri. Tí mo dẹ̀ máa sọ fún àwọn ọmọ mi pé, tí máa sọ fún wọn pé tẹ́ bá ṣe mistake kan, tíyàwó yín bá lè ka ìwà ìdààmú yín lọ́wọ́, ẹ má forí gbé pé obìnrin o, torí èmi wà nínú àwọn tó jẹ ìyà ilé ọkọ. Mo I suffer.
Mo fẹ́ ra nǹkan, mo fẹ́ ra nǹkan.
Ṣe gbọ́, mo wà ní àwọn tó jẹ ìyà ní ilé ọkọ. Ìyá ọkọ, bàbá ọkọ mi tó rà ní 100 billions. Ṣé ọ̀dà sáà irú bàbá ọkọ bẹ́yẹn ní bàbá ọkọ ọkùnrin nìyẹn o. Ṣùgbọ́n ìyá ọkọ mi, èèyàn bí ìyá àṣànà ni, ó bímọ kiri bí ẹyẹ ni. Tí n bá sọ kinní kan fún yín pé ìyá ọkọ mi, bí mo ṣe close mọ́ tó nígbà tí mo fẹ́ ọmọ ẹ̀, tí mo lóyún àkọ́kọ́, ìyá ọkọ mi ṣe oògùn kan fún mi tó ní àgbo ni pé kí n lè wà healthy. Àṣàgbò tó máa boyún jẹ́ ni. Mo fi Kristi ṣe ẹlẹ́rìí. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀, mi ò ti torí bẹ́ẹ̀ pé bóyá mo hùwà burúkú sí i, ṣùgbọ́n mo wá jìnnà sí i. Ṣe rí ẹlòmíì, bó ṣe kọjú sẹ́nìkan ló kọ̀yìn sẹ́lòmíì. Ẹni tí ò ní wàhálà ìyá ọkọ, ó lè ní wàhálà ẹ̀gbọ́n ọkọ lóbìnrin. Torí ẹ̀gbọ́n ọkọ mi tó jẹ́ àgbà obìnrin, ó láti máa sọ fún mi lọ́jọ́ kan pé, "Ah, ìyàwó àwọn mọ̀ ní lọ́kì ńlẹ̀ àwọn o, ṣùgbọ́n àwọn ò kì í lórí ọkùnrin." Èmi wá sọ fún wọn, mo ní à, mo ní mọ́mì, mo ní wẹ́ oníkálukú, ìrìn àjò ẹ̀dá láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣe rí nǹkan tí Kàrímọ́ rí, oore ọ̀fẹ́ lórí gbà. Torí ẹni tó bá jẹ irú ìyà tó jẹ yẹn, wọ́n ní ìyà méjì ò kì í jẹ òkú gbẹ́. Ṣé ó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹni tó bá jẹ irú ìyà tó jẹ yẹn kò tún gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ìyá ọkọ oró. Ìyá yẹn, nǹkan tó dẹ̀ ṣe ló gbà. Ẹ wo orú owó tí mọ́mí láìtàn fún ìyá yẹn ń sìn, ìyá yẹn ò expect ẹ o. So ó túmọ̀ sí pé gbogbo àwa tá a bá jẹ́ obìnrin, tá a jẹ́ àgbà, tá a ní ọmọkùnrin, káwa náà ká ní ìwà gidi, ká wu ìwà tó jẹ́ pé ó máa máa yọ obì lápò fún wa ní gbogbo ìgbà, kò ń ṣe ìwà tó máa máa yọ idà nínú apó. Ìgbà tí ìyá ọkọ mi kú, tó kú, tèmi àtọmọ ẹ lọ lé fún bẹ́ríà ẹ̀, mo mọ̀ọ́mọ̀ lọ jó lórí sàárẹ̀ pé mo rẹ́yìn wọn ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mo mọ̀ọ́mọ̀ lọ jó. Ó ṣeéṣe kí ká nínú àwọn ọmọ ẹ̀ tó ń gbọ́ ṣòó yìí, tàbá àwọn ọmọ ọmọ ẹ̀ tó ń gbọ́ ṣòó yìí, mo mọ̀ọ́mọ̀ lọ lé lọ jó lórí sàárẹ̀ ẹ̀ ni pé even pásítọ̀ mi gan ló ní kí n, mo ní mi ní lọ, ó ní kí n lọ, ó ní kí n lọ jó lórí sàárẹ̀ ẹ̀, mo dẹ̀ jó ṣékè. Ṣé rí gbogbo àwa tá a máa ń larú nǹkan bẹ́ẹ̀ kọjá, àwa la máa gbẹ̀yìn gbogbo wọn, àwa la máa rẹ́yìn wọn. Bí bùrọ̀ láti ṣe sọ, kọ́ máa nìṣó lọ́hùn-ún, káwa lólé ayé. Ṣùgbọ́n àwa tá a jágbàlagbà náà, ká má jẹ́ ọ̀tá fáwọn ìyàwó ọmọ wa, ká máa fi ẹ̀mí Ọlọ́run bá ìrìn àjò àwọn ìyàwó ọmọ wa rìn. Torí dó àwọn ìyàwó míì wà o, tó yẹ pé kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn, wọn ò fẹ́ rí ìyá ọkọ sójú o, wọn ò fẹ́ rí rárá rárá. Bóyá nǹkan táwọn òbí wọn ti là kọjá ni, bóyá ìrírí tán ti rí níbì kan ni o, tàbí advice from their friends. Torí àwọn ọ̀rẹ́ ńgbà míì, wọ́n máa ń téèyàn bá kíyèsára láàárín ọ̀rẹ́, ó lè da ilé ẹni yẹn rú. Torí ọ̀rẹ́ míì tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ tí ò rí, tí ò láyọ̀ nù ilé tiẹ̀, á wá wò pé ọ̀rẹ́ mi ló á máa wá ọgbọ́n, a máa rẹ́ lómi ìtọ́kọ̀ òkè fún lówó ọbẹ̀. Tó bá dẹ̀ lọ bọ́ọ̀rẹ́ mi, á ní à ọkọ mi ẹ̀ṣẹ̀ fún mi ní 50,000 ní ìsinyìí pé kí n lọ fi ṣerun. Ṣùgbọ́n obìnrin tí ò bá lo ọgbọ́n orí, in fact, á dalé ara ẹ̀ rú. Ilé gbogbo wa ò ní dàrú o. Oríire ni, àánú ni Kàrímọ́ rí gbà. Àánú inú kan tó ní ló fi bọ́ sọ́wọ́ aláàánú, ló fi rí àánú gbà. Lórúkọ Jésù, ilé ò ní dàrú. Ilé gbogbo àtàwà lórí platform yìí náà ò ní dàrú. Ilé àtọ̀nà wa, ilé ọ̀nà gbogbo àwa tá à ń larú nǹkan bẹ́ẹ̀ kọjá, lórúkọ Jésù Kristi, àwọn ọmọ wa wọn ò ní bọ́ sínú páńpẹ́ ìyá ọkọ. Wọn ò ní fẹ́ rú ìyá ọkọ bí ìyá Wùmí, wọn ò dẹ̀ ní fẹ́ rú ìyá ọkọ bí ìyá Mohbad alámàlà. Ṣùgbọ́n àwọn ìyá ọkọ tó wọn máa pọ̀ wọ́n lẹ́nu, tó wọn máa súre fún wọn, òun ni. Ṣùgbọ́n ìyá ọkọ
pé ok, mọ́mí Lizzy, ẹ jẹ́ kí n sáré fẹlẹ́ ìsàlẹ̀ ẹ̀.
Ọkọ mi tún claim àwọn ọmọ mi pé àwọn làwọn ọmọ mi jọ, especially Àbíkẹ́. Àwọn ẹbí ọkọ tiẹ̀ wọ́n ń béèrè DNA lọ́wọ́ tiẹ̀ kan tó claim ọmọ tiẹ̀ orí báyìí ẹ ti bọ̀.
Òun náà lèmi náà máa sọ, even táwọn ọmọ mi bá wá kí mi, tá bá ti ń páàkì mọ́tò ní ìyẹ, táwọn ọmọ bá ti pẹ́ ta tá bá ti dé Grandma, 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 grandma.
Ta ló tún ní nọ́mbà yẹn o? Ẹ̀bọ́n ló ní ṣọ́ọ̀bù yẹn.
Ṣé ẹ rí tí wọ́n bá ti bá mi lórí fóònù, torí tí wọ́n bá ti bá mi lórí fóònù báyìí, àṣànà, tí wọ́n bá ti bá mi lórí wọn ní, "Ah, ìyá Mohbad, ẹ tún ti bẹ̀rẹ̀, ìyá Mohbad." Mo ní jẹ́ ìyá Mohbad, ṣùgbọ́n tí mo jẹ́ ìyá Mohbad, ṣùgbọ́n mi ò ṣe ìyá Mohbad wèrè o, mi ò ṣe ìyá Mohbad alámàlà, mi ò ṣe ìyá Wùmí, ìyá àṣànà, ṣùgbọ́n ìyá Mohbad tó ń fẹ́ jọ́sì tí ò fẹ́ kàn pa àwọn ọmọ ológo mọ́. Ṣé ẹ rí ìjà tá à ń jà kò ń ṣe fún Mohbad mọ́, Mohbad ti bá tiẹ̀ lọ, ṣùgbọ́n kọ́ má tún ní pé wọ́n fẹ́ náwó gan ẹlòmíì, kọ́ má máa pa àwọn èèyàn nípakúpa mọ́, kọ́ jẹ́ kí country yìí ráyè develop. Òun ni ìjà tá à ń jà. So Kàrímọ́, ikú ò ní pa ìyá ọkọ ẹ o, ayé ò ní dàárín yín rú. Gbogbo nǹkan tẹ́nikẹ́ni bá pètò ní ibi láti da ilé ẹrú, ẹni yẹn máa forí ara ẹ̀ gbé. Ẹ wo orú àwọn wèrè tán ṣẹnu pọ́nṣanpọ̀nṣan, àwọn tẹ́mí platform wọn ní kọ́ má dárúkọ bí òkè, àwọn platform oríṣi tán ń dárúkọ, tán ń tákù Kàrímọ́, tán ń ṣe báyìí, tán ń gbóríṣiríṣi fọ́tò jáde. Ẹ wo orí tí tán ń stream lórí platform Sister Tẹ́ni lánàá. Irú àwọn ìyàwó wèrè nìyẹn. Èmi ò gbàdúrà fún irú àwọn ìyàwó yẹn kó wọlé ọmọ tèmi o. Ọmọ tèmi ò tiẹ̀ ní fẹ́yàwó kíyàwó, torí èmi ò hùwà burúkú sílé ọkọ tèmi, ìdẹ̀ ní hùwà ìyá ọkọ, ìyá ọkọ kí ìyá ọkọ tó jẹ́ pé ó ń da lérú. Ṣe rí ìyá ọkọ tó bá ti ń tojú bọ kíṣìn, tó ti ń tojú bọ ilé ọmọ tí kankan ilé ọkọ ò kì í tánìdí, ìyá ọkọ òfò ni, ìyá ọkọ òfò ni. Ọmọ mi dé sí ìlú kan, mi ní dárúkọ mi, mo dẹ̀ wà nílùú tó wà nítòsí ẹ̀. Ọmọ mi ní kí n wá kóun lé, kí n tiẹ̀ wá mọ ilé ibi tóun gbé. Mo ní mi ìráyè, torí òun àti mo ní ìwà àtìyàwó, mo ní tí n bá ráyè máa wá kí ẹ. Tí torí bẹ́ẹ̀, ọmọ mi ní ìyá ìyàwó náà ò ní wá kí n nígbà tí ìyá òun tó jẹ́ kó jẹ̀yà lórí òun tí ò bá wọlé, kó dẹ̀ ṣe pé mo nínú burúkú sí, torí ìyàwó ẹ̀bí ẹ̀yin ló máa gbé mi bẹ́ẹ̀. Èmi náà ń fúnra mi ní respect, mi ò lè máa bẹ́, torí Ọlọ́run má jẹ́ atẹ́. So àwọn ìyá ọkọ òfò kan wà, àwọn ìyá ọkọ àdánù. Lérí nǹkan tèmi ti rí rí ni mo fi ń kọ́ṣẹ́ ara mi. Mo dẹ̀ máa advice àwọn ọmọ mi pé ọjọ́ tí ìyàwó ẹ̀ bá wá rìpọ́ọ̀tù fún mi wípé bóyá oṣooṣì kan, torí àwọn aṣòṣì mámọ́ ọkùnrin kan wà, kó ti mọ̀ pé ọmọ mi dẹ̀ mo rú ìyá táwọn bí pé màá wá síbi, mo lè wá síbi iṣẹ́ kí n wá disgrace ẹ̀ ń bẹ̀ o. Mo dẹ̀ mo máa fi tèmi ṣàpẹ́ fún ọ pé má jẹ́ kí inú obìnrin korò sí ẹ. Tí inú obìnrin ò bá dùn sí ọkùnrin, ayé ọkùnrin yẹn ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ ni. Tínú ọkùnrin ò bá dùn sí o, tínú obìnrin ò bá dùn sí ọkùnrin mọ́, ayé ọkùnrin yẹn ń bàjẹ́. Má hùwà tí ìyàwó ẹ tó fi máa sọ pé, "Ah, irú ọkọ burúkú wo ni mo?" Tọkàn obìnrin bá ti ń kán lérí ọkùnrin, ayé ọkùnrin yẹn ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ ni. Lórúkọ Jésù, ayé àwọn ọmọ wa ò ní bàjẹ́ o. Gbogbo àwọn tó dẹ̀ ń larú irú nǹkan bí eléyìí kọjá, bí ìyá ọkọ bọ́ǹfìtà, ìyá ọkọ tó máa ṣe nǹkan fún tí ò ní tí ò value ẹ̀ wẹ́, gbogbo wọn pátápátá lọ́lọ́run máa gbà pátápátá lọ́wọ́ àwọn ìyá burúkú yẹn. Ẹ wo orí ẹni tó send 70,000, 70,000 náà ti tó fún náà. Ṣebí ó fẹ́ pé 70 years ni. 70,000 is okay for her. Ìyá ọkọ tó bá wúlò, èèyàn máa fún lóúnjẹ ìpọ́njú, oúnjẹ ìranù. Èèyàn ò ní bàjá ní Olúwa mọ̀ wọn ara ẹ̀ fún, ṣùgbọ́n Olúwa máa fún bẹ́ẹ̀ tí ìyá ọkọ tó bá ń jà fún yàn. Ẹ wo orú ìyá ọkọ Kàrímọ́ yìí tó ń jà fún lójú, tó tún ń jà fún lẹ́yìn, tó tún ń jà fún ní gbogbo ibi, tó ń jà fáwọn ọmọ ẹ̀. Mo rántí ọjọ́ tí Kàrímọ́ sọ̀rọ̀ kan lórí show ẹ̀, tó ní lọ́jọ́ tó fi àwọn ọ̀tá ọmọ ẹ̀ tó ń gégùn fún ẹ, ó lóun ti sọ fún bàbá ọkọ, ìyá ọkọ òun dẹ̀ ti mọ̀, ó láwọn tó lọ ọmọ. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ àgbà ní. This lady is an intelligent lady. Ìyẹn Kàrímọ́ yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà lórí ẹ̀, kò wà bí ẹni tí ìyá ẹ̀ gbé sílẹ̀ tó lọ wẹ́ ọ̀dọ̀ ìyá, ọ̀dọ̀ grandma ló gbé. Irú wa tá a bá ti gbọ́dọ̀ grandma, ìwà arúgbó máa ń pọ̀ lọ́wọ́ wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So mo gbà ládùúrà lórúkọ Jésù, ilé àtọ̀nà gbogbo wa kò ní dàrú. Mọ́mí láìtọ̀, you have done a great job. Ọlọ́run fúnra ẹ̀ á wà pẹ̀lú gbogbo ibi tí bàtà bá ti ń ta oníkálukú wa lẹ́sẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ nínú àánú ẹ̀ á bu òróró ìtura sí i. A ò ní báláyé fọwọ́ tí a ò ní ṣàṣedànù. Àwọn ọmọ wa ò ní gbé irú ìyàwó bíi Wùnmí bíi wù wọ́n lórúkọ Jésù. Wọn ò ní fẹ́yàwó bíi wù mọ́. Àwọn ọmọ ọkùnrin wọn dẹ̀ ni wọn ò ní fẹ́ ìyá, àwọn ọmọ obìnrin wọn ò ní fẹ́ ìyá ọkọ bí ìyá wù wọ́n àti ìyá Mohbad tó ń jàmàlà hàn hàn, tó tún jáde lọ òkè ṣọ̀kan lánàá, tó tún lọ ń jẹ̀rẹ̀ sí ń bẹ̀. Aláìlójútì, kí ló ń wá kiri? Kí ló ń wá kiri? Kí ló ń wá kiri? Ẹni tó fẹ́ sunjẹ tó ń fepo para, kí ló ń wá kiri?
Ìyá Mohbad, kílẹ̀ wá débí ẹ bá ní Fúlàní mo wá débí.
Ṣé last week náà kọ́ ni mo sọ ọjọ́ tá à ń sọ̀rọ̀ mà lórí platform yìí?
Ìyàwó ọmọ mi, ìgbà tó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ní Shoprite, àbí ṣé Shoprite náà ń pè ní Lẹ́kì. Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, máníjà ni o. Èló náà ń san fún? 100,000. Ìjọ náà kọ̀ délé ni òun àtọkọ jọ ń sọ̀rọ̀, mo wà lórí FaceTime. Mo ní ẹ́ 100,000, ìwọ máníjà? Mo ní ẹ̀, mo ní láti èní ìlọ o, èmi á máa fún ẹ ní $200 kún lóṣooṣù. 100,000 náà ń fún lóṣù o. Èmi náà wá ń san $200 fún lóṣù. Every month, kò dẹ̀ já, máa ń fi $200 ṣọwọ́ sí i títí tí tó fi kúrò Nàìjíríà, tó fi relocate sí London. Ìgbà tó bímọ kejì, bí ó jẹ́ pé cab ló máa ń mú lọ bí iṣẹ́, mo lóò mọ̀ nǹkan, mo bá get mọ́tò ń bí, mo gbé, kò dẹ̀ sanwó gbígbà. Òun gan máa ń sọ fún àwọn family ẹ̀ pé òun ò rí irú ìyá ọkọ báyìí rí, òun ò rí irú ìyá ọkọ báyìí rí. Ọmọkùnrin kan ṣoṣo ni wọ́n ní o, mo dẹ̀ lóbìnrin mẹ́ta. Ọmọ yẹn níjọ́ tóun bá tún máa táyé wá, tóun bá tún máa táyé wá, ọ̀dọ̀ mi lòun máa yà.
Mọ́mí Láìtàn, ṣe rí àwọn ìyá ìyàwó kan wà tí wọn ò gbádùn. Ṣe rí ọmọ mi kan, my first son, ìyá ìyàwó ẹ̀ oníjẹkújẹ ni. Ìgbà tán bí first born tó lọ bá wọn kẹmọ, èmi dẹ̀ wà ń bẹ̀. Tó bá ti ń jẹun tán náà fi juice sẹ́gbẹ̀ẹ́ tán po tíì fún un. So ìgbà tán máa bí second born, second born yẹn wá àpòpò jẹ́ twins. Ó kú ọ̀la tán máa bí ọmọ yẹn, lọ́kọ́ ní problem níbi iṣẹ́ tán dá dúró. Ṣe mọ̀ pé ìyá ìyàwó yìí abẹ́tì, ó wá mú ọmọ yẹn lọ abẹ́tì. Even bàbá ọmọ sọ fún pé òun máa gba ọmọ ọ̀dọ̀ fún un. To cut the long story short, ṣe nígbà tẹ́mi máa relocate, mo wá relocate wá sí ìlú ibi tán wà. Ṣe nígbà tí ọmọ yẹn máa kí mi tó bó ṣe wá jẹ́ kó tó wá jẹ́ lómi, kò ní jẹ́ kí kọ́mọ fẹ́rù ẹ̀ mọ́. Mo sọ fọ́mọ mi, mo ní wẹ̀ ọmọ yìí, àkọ́bí ẹyọ kan, ìkejì méjì, ó ti bímọ mẹ́ta fún ẹ. Èèyàn ò dẹ̀ ń rí mẹ́ta ọmọ dáàsì, ọkùnrin méjì, obìnrin kan, òun náà ló máa fẹ́, òun náà ni kí sáà má fọ̀rọ̀ gùn. Ṣe rí lérí nǹkan tí mo ṣe yẹn, ọjọ́ tó ọmọbìnrin yẹn kọ́kọ́ máa wá kí mi ńlé, ó dojú bolẹ̀ ni, ó dojú bolẹ̀ ni, kò mọ bó ṣe lè kò mí lójú. Nígbà tó dẹ̀ wá ń lọ, mo wá wọ store, mo páàkì oríṣiríṣi oúnjẹ títí mọ́ Indomie ni mo gbé fún, mo ní kó gbé lọ lórí ẹ̀sìn wà lọ́dọ̀ àwọn òbí ẹ̀ tó mú lọ nígbà yẹn, toró kàn wá kí mi ni. Tèmi ni tiyín tòótọ́ ní ìsìn. Ọmọ yẹn tí n bá wúkọ́ pẹ́ ní ìsìn, ó ti dé. Tí n bá ṣe pín pín sí ní ìsìn, ó ti dé. Toró mọ̀ pé èmi gan ò ráyè tiwọn. Bó ṣe yẹ kí ìyá ọkọ máa ṣe nìyẹn. Ọmọbìnrin yẹn dẹ̀ ni tó bá nílò nǹkan kan, àfi kí n má gbọ́ sétí. Débi pé ọmọ mi tún sọ fún mi pé èmi pẹ̀lú ẹ̀, ó dàbẹ́ ni pé inú àwo kan náà lájọ wà. Ẹ worú relationship bẹ́ẹ̀ yẹn. So gbogbo àwọn tó máa ń la irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá pátá, Ọlọ́run á tún ilé àtọ̀nà gbogbo wa ṣe o. Àwa tá a dẹ̀ gẹ́gẹ́ bí mọ́mí Láìtàn ṣe ṣe yẹn, ká jẹ́ káwa tó kù náà ká ṣe bẹ́ẹ̀, bó tàwa tá a wà lórí platform sí àtàwọn tó wà under comment. Ẹ má jà fi ayé ni ìyàwó ọmọ wa lára nítorí.